لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjì nìrọ̀rùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjì nìrọ̀rùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Akọ́jọ́ mẹ́ta sà.
Jọ́kan pẹ̀lú.
Gbogbo ayé ló mọ̀ yín, Fatai Adékànbí, orúkọ tó láàmìlaka káàkiri àgbáyé ní orí ìtàgé ni, ṣùgbọ́n fún àkọsílẹ̀, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ mi ni Alhaji Abdulfatai Alabi Adékànbí, tí gbogbo ìlú mọ̀ sí Adékànbí.
Adékànbí, àwọn Alábí yẹn sà, àwọn Alábí yẹn. Fatai Adékànbí.
Lè má mọ̀ nítorí nígbà tí àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré, Fatai méjì péré ló wà ní industry. Fatai Lálùdé.
Lálùdé, Fatai Oòduà.
Orúkọ stage name ẹ̀ náà máa fi ń pè Fatai Lálùdé, then èmi náà máa ń pè ní Fatai Adékànbí.
Yá ìlú òyìnbó lẹ wà.
Pẹ̀lú gbọ́dọ̀.
Òun náà jẹ́ kí ojú yín sáfẹ́rẹ́ nínú eré ìtàgé.
Bẹ́ẹ̀ni.
Kí ló gbé yín lọ? Because táìmù gbà yẹn, orúkọ ti wà pé kò ní kí àwọn wá káàkiri mọ́. Kí ló gbé yín kú Nàìjíríà?
Ọ̀pọ̀lọ́ ń tara débi ìrùkáfò.
Bẹ́ẹ̀ni sà.
Kì í ṣe owó ni mo wá lọ sí London, bẹ́ẹ̀ ìṣòro kékeré kan ni ọmọ mi kan ní tí Ọlọ́run dẹ̀ lò láti jẹ́ kí n di èrò London. Ọlọ́run dẹ̀ gbàkóso.
Bàtà wá dé báwo, ah, ilẹ̀ ọlọ́ràá ni bí ibi náà dáa.
Kò sí kò sẹ́ni tó wá rí wọ́n ní ta ló máa rẹ́sẹ̀ wèrè tí ò ní Wọ́n fún wèrè lọ́kọ́ àròkọ sọ́dọ̀ rẹ̀.
Kí la fẹ́ lọ padà sí Nàìjíríà? Tí ò ní bù ú.
Kò sẹ́ni tó máa rí ọ̀nà àbáyọ tí life ẹ fi máa da, tí life àwọn ọmọ ẹ fi máa da lọ́jọ́ iwájú tí ò ní tọ́. Ó jẹ́ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí gan-an, ẹ ṣerú ẹ̀ bó ṣe rí yẹn.
Ṣùgbọ́n àwa ní experience yín fún èèyàn tó ti lórúkọ ń bí tó wá lọ sílùú àjòjì.
Ṣe rí, nígbà tí àwa fi lọ, that was 27 years ago. Ó rọrùn nígbà yẹn tí ẹni tó ti lórúkọ bá lọ rú ẹ̀, torí Arómirẹ́ ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wọ London gbogbo àwọn artist nígbà yẹn. Kò dúró, ó padà wálé. Èmi ni mo next tí mo wá lọ lẹ́yìn ẹ̀. Mo dẹ̀ mọ irú ìṣòro tí mò ń kojú Nàìjíríà yìí, ayé nǹkan ò tí ì le báyìí gbà yẹn ni mo ṣe wá pa àárọ̀ àti ọ̀dọ̀fin inú mi pọ̀ pé no, tí problem tí mo gbé wá yìí bá solve, mo láti dúró fún future ara mi àti future àwọn ọmọ mi. Ìdí nìyẹn. Ṣùgbọ́n tí artist kan bá dánrú ẹ̀ wò ní ìsìn, àfi artist tó bá tí lórúkọ, torí gbogbo nǹkan ti tight, wọ́n ti òyìnbó ti tight everything up, so kò sí àǹfààní fún yàn bẹ́ẹ̀ láti sọ wípé òun fẹ́ lọ hustle nílùú òyìnbó, àfi tó bá jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó ní ṣéǹjì díẹ̀, orí jáde dáadáa, tó lè fi tètè tó nǹkan tí ó yẹ kó tó tó bá dọ̀hùn. If not, èèyàn máa wà ń bẹ̀ tán máa fi gbàgbé ẹ̀ ni o nínú industry. So mi ò lè advice èèyàn bẹ́ẹ̀ kó lọ bọ́ǹsìn, torí kò sí ọ̀nà àbáyọ mọ́.
Àwọn tó wá fẹ́ jápa ńkọ́? Ìwẹ̀ ló fẹ́ jápa.
Ẹ̀yọ́ náà ni mò ń sọ, kókó náà lájọ ń sọ.
Fẹ́ jápa.
Bí èèyàn bá jàjàkújà ní ìsìn, á regret ẹ o, á blame rẹ̀. Wàláì tàláì súnmọ́ bíláì, mo fọ Ọlọ́run ṣẹlẹ́rìí, á regret ẹ, because gbogbo ọ̀nà tá à ń gbà nígbà yẹn tí olúkálùkù fi ń rọ́wọ́ mú fẹsẹ̀ tilẹ̀ pátápátá ni òyìnbó ti dí. So bí wọn bá jápa, tó nílé, tó ní nǹkan tó fi manage bí ó better kó jókòó tì. Tó bá fi lè kúrò níbí báyìí, tó lóun lọ, tó ta gbogbo ohun tó ní, wàláì, òun ló máa jù sí o. Ó lè wà mẹ́ for the next 20, 30 years kó má rí nǹkan kan mú.
Sígbà tí wàá débẹ̀ ń ṣe eré ìtàgé náà lẹ́ ń ṣe ni àbí ẹ wá nǹkan míì ṣe?
A gbìyànjú àti ṣeré ìtàgé díẹ̀ pẹ̀lú àwọn tá a kó jọ. A wá rí i pé wọn ò lẹ́ experience kankan. A dẹ̀ tún fira wálẹ̀ pé ká máa train wọn, but wọ́n tún wá fẹ́ mọ̀ yọ́ ọ̀ṣọ́jọ́ ṣọlọ. That means to say Owó tí àwa ń gbà Nàìjíríà ń gbà yẹn, àtẹni tó tiẹ̀ tó gbowó jù ní Nàìjíríà náà, àwọn artist ń gbà yẹn, ó jẹ́ bíi times three ẹ̀ làwọn ń béèrè fún. Wọn ò dẹ̀ mọ nǹkan kan. Àwa la máa tún kọ́ wọn, wọn sanwó iṣẹ́ fún wa o. So mo fi wá wò ó pé owó ọ̀tẹ̀ kí n máa nára, kí n máa náwó láti fi bring èèyàn up. So better tí n bá ṣe tán, tí n bá settle down sí Nàìjíríà padà, I can do that, which is to máa pay me, tó dẹ̀ ní cost me much.
Ẹ wá ní plan àti settle down ní Nàìjíríà ni?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ẹ rí ìwé ẹ ti dàrú ju bóyá wà tẹ́lẹ̀ lọ.
Kò mọ́tà, mò ń bọ̀ láìpẹ́. Ẹ industry yìí, ó gbọmọdé, ó gbàgbà, ó gbà kókó, ó gba arúgbó, kò sẹ́ni tí industry ò gbà. So kò sígbà tí n bá padà dé tí mi tún ní bẹ̀rẹ̀ padà straight away.
Fún gbogbo àwọn tó bá ti ọjọ́ máa ti lọ sókè dáadáa, bá ti ń gbọ́ Fatai Adékànbí, wọ́n á gbọ́ Yínká Quadri, wọ́n á gbọ́ Bàbá Kékeré, àjọṣepọ̀ mẹ́ta yẹn, bá ló ìbẹ̀rẹ̀?
Ìtàn ńlá lẹ bèrè yìí o. Nígbà tí a máa bẹ̀rẹ̀ eré, lóòótọ́ ọ̀rẹ́ ni wa, but a gbìyànjú láti rí i pé a lọ dá eré, I mean, a lọ join ẹgbẹ́ kankan, a darapọ̀ mẹ́gbẹ́ kankan, a dá tiwa sílẹ̀ ní fún ara wa. Àti ẹ̀wá sọ lórúkọ oríṣiríṣi láti ìsàlẹ̀ ọ̀rọ̀ Abọ́sádé tuntun nǹkan. At the end of the day, Ọlọ́run gbà fún wa lásìkò náà, a lórúkọ láti inú ẹgbẹ́ yẹn kó tó di pé film home film video dé. Àti home film video dé, òun ló scatter gbogbo wa, tolúkálùkù gba ibi tiẹ̀ lọ. Yínká mi, Abíọ́dún Májẹ̀kódùnmí, ó gba Amẹ́ríkà lọ, èmi gba London lọ, Yínká Quadri wà ní. Nínú gbogbo àwa tá a bẹ̀rẹ̀ ńgbà náà, àwa mẹ́ta mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Yínká Quadri, èmi, Fatai Adékànbí, Abíọ́dún Májẹ̀kódùnmí, àwa mẹ́ta yẹn ló kù nínú group yẹn tá a lè ṣe wà ní industry dọ́là. So ti yẹn, so ní àsìkò yẹn, àwa tá a bẹ̀rẹ̀ ńgbà náà, we are about 27 in numbers. Akànkúra jọ, ọ̀rẹ́, ẹ̀gbọ́n, àbúrò, akànkúra wa jọ. Ẹ̀gbà tó yá, olúkàkú bẹ̀rẹ̀ sí yọsẹ̀. Wọ́n ti lógún ọmọdé ò lè ṣeré gbogbo ọdún ẹ̀ta wá gbìyànjú àṣekọjá 20 ọdún, but still àwọn àtijẹ àti mú sì tún pín wa yà bákan bákan, ṣùgbọ́n ìmùlẹ̀ ọ̀rẹ́ tó wà láàrin wa yẹn kò fi wá sílẹ̀.
Ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ yẹn, báwo ni experience yín? Ẹ lọ sóko eré alárìnjó, gbogbo ẹ̀?
Kó máa sí tá a ṣe ń gbà yẹn tán. Àwọn tó ń wà ní industry lẹ́nìí, àwọn náà ń jẹun lábẹ́, àwa làwa jìyẹ. Torí eré school, àwa gbádùn ká tiẹ̀ máa ṣeré school káàkiri, ká lọ sẹ́pẹ̀ẹ́, ká lọ sí Mọ́jọ́dá, kíní gbogbo ọ̀nà ẹ̀pẹ́ yẹn, kò sí tí wọ́n ti mọ̀ wá. Gbogbo àwọn student ibẹ̀, gbogbo àárín Èkó tó fi mọ́ àwọn ọ̀nà Kwara lọ́hùn-ún kọ̀ọ̀kan, gbogbo bẹ̀ láti fọ́. Ṣẹ́jọ́ ta fẹsẹ̀ rìn láti ìlú kan sí ìlú kan tá a jẹun tó jẹ́ gàrí nìkan la tá a tún máa jà sí gàrí mímu, ṣé yẹn la fẹ́ sọ ni? Àbí ijọ́ tó yẹ pa máa pín fùfú mọ́ra wa lọ́wọ́, tá a dẹ̀ máa rìn, tá a máa ṣílù mọ́ rí lórí pé a ní interest síṣẹ́ tá à ń ṣe.
Ẹ̀sùn yín gbà yẹn rárá?
Kò sú wa. À ń rí gẹ́gẹ́ bí nǹkan tí ó ń dùn mọ́ wa, nǹkan tó dùn mọ́ wa ni, nǹkan tó wù wá lọ́kàn ni, ó wà nú ẹ̀jẹ̀ wa. Torí nígbà yẹn, mo rántí èmi àti Yínká Quadri, a jọ kọ́ iṣẹ́ architect ni. Sóye yín, ní area ọkọ̀ àwòkò jìnnà sí ṣọ́ọ̀pù bàbá ẹ̀ nígbà yẹn. Tí anybody bá fẹ́ ṣiṣẹ́ àbí fíìmù tuntun kan jáde, irúgbà tí fíìmù Ayé jáde, èmi àti Yínká máa sá kúrò níbi iṣẹ́ ni, a máa lọ wo fíìmù yẹn. Tá a bá dé ńjọ́ kejì, àwọn ọ̀gá wa máa lé wa lọ́lé, wọn á ní ká lọ pa àwọn òbí wa wá. Àìmọye ìyà tá torí tíátà la ṣe ń jìyà yẹn o. Níjọ́ míì tí ó lè jẹ́ Balógun ló máa fẹ́ ṣiṣẹ́ ní NTA, tó ní slot ní NTA, a lọ sọ bàbá Balógun máa pè wá, èmi àti Yínká yìí náà ni. Nínú gbogbo àwọn ọmọ group, èmi àti Yínká lára ètò nígbà yẹn. Abíọ́mọ yẹn kó dùn mí, First Bank ló ti ń ṣiṣẹ́, kò ráyè, ṣùgbọ́n èmi àti Yínká ráyè. A máa sá kúrò níbi iṣẹ́, a máa sá kúrò níbi iṣẹ́, a máa lọ bá Balógun, a lọ sí NTA, a ṣe eré, a ṣe gbogbo ẹ̀ láì ṣe pé a máa gba kọ́bọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n the interest is there, ó ti wà nù blood wa, ó dẹ̀ ìwà ń bẹ̀ dọ́là.
Àfojúsùn yín fún iṣẹ́ yìí, lẹ́yìn ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn, wọn náà lẹ làálẹ̀ yìí, a lọ sí àrìnjó, arìn láì rí gàrí mu, ọ̀gá wọn nà àbọ̀tá àwọn tó dé ń sìn wọ́n á ti lówó lọ́wọ́ ti wọ́n industry yìí. Kí ni kí lẹ fẹ́ sọ nípa bí sẹ́yìn ṣe rí ń sìn?
Ah well, ibi tí ayé bá yí sí ní ká bá wọn yí sí. Ọlọ́run ló sọ pé ìrọ̀rùn ló máa bá dé lọ́dọ̀ tiwọn. Ọlọ́run ló ní ìyà làwa máa jẹ́ ń bẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa padà jọrọ̀, a dẹ̀ ti ń jọrọ̀ náà. Bá àti ẹ̀jẹ̀ ń di tíátà, a jẹ́ lọ́nà míì Ọlọ́run gbà fi kẹ́ wa. Tó bá jẹ́ di tíátà yẹn láàyè wà dọ̀la, ó ṣeé ṣe ká má rí ọ̀rọ̀ tá à ń jẹ ní ìsìn jẹ. A ti kọ́lé náà, a ti ra mọ́tò, a ti ṣe gbogbo ẹ̀.
A dẹ̀ bímọ, a dúpẹ́ fọlọ́run. So tí ó bá jẹ́ pé bí àwa ṣe bẹ̀rẹ̀ làwọn tó wà ń bẹ̀ yìí náà bẹ̀rẹ̀ ni, ẹlòmíì á ti sá padà, wọ́n ti sá padà torí ìyá wà ń bẹ̀ gan. Àmọ́ bàtà Ọlọ́run dẹ̀ sọ pé ìrọ̀rùn báyìí náà ni ó máa bá dé lọ́dọ̀ tiwọn tó ìsinmi láì kán máa ṣe lọ. Abálẹ́lómi náà tó ń bọ̀, ojú ọ̀run gba ẹyẹ tó máa fò láì fara kanra.
So kí lẹ fẹ́ sọ fọ́ọ̀rọ̀ yẹn tó ń ṣe 65 lẹ́nìí?
Ah well, thank God, congratulations to him, nítorí pé ó ń ṣe ọjọ́ ìbí lẹ́ni 65 years old ní èmi àti Abíọ́dún Májẹ̀kódùnmí ṣe wá. Abíọ́dún wá láti Amẹ́ríkà, èmi wá láti London.
Nítorí Yínká Quadri.
Nítorí Yínká Quadri. Àárọ̀ yìí dẹ̀ la dé airport la ti ń bọ̀ la ṣe dé bíbá àti ìdílé àwọn tó níwágun ò tí mọ̀ pa dé. La kọ́kọ́ gba ọ̀dọ̀ ẹ̀ wá ní tí mo sọ pé ìmùlẹ̀ ìfẹ́ kò fi wá sílẹ̀ nìyẹn.
So kí lẹ fẹ́ sọ fún wọn at 65? Kí lẹ fẹ́ sọ fún wọn?
Well, àdúrà mi ni pé kí Ọlọ́run jẹ́ kí gbogbo wa túbọ̀ gùn lẹ́nu jù báyìí lọ. Ń tá à ń rí láàrin ara wa tínú wa fi ń dùn, kí Ọlọ́run kí ó jọ kó má jẹ́ kí èṣù kó ba nǹkan náà jẹ́. Ká dẹ̀ túbọ̀ máa ríra wa pẹ́pẹ́pẹ́pẹ́ sí i. Kọ́lọ́run kó dá gbogbo wa sí, kó dá àwọn ọmọ wa sí, kó dá ìdílé wa sí, kó má jẹ́ agbúrò aburú sẹ́nì kọ̀ọ̀kan wa lọ́la láwùlà lákùúwàtà
Ìlà àgbàlá.